Ló mú lẹ́tà wá láàárọ̀ pé kí n fún yín.
Láti bọ̀. Can go.
All right.
Sí Sẹ́nitọ́ Akínyẹmí Ọ̀pádọ̀tun, ìwọ òṣìkà ẹ̀dá tí ọmọ aráyé ń pè ní èèyàn pàtàkì, adánilóró bí ẹni dánilọ́lá, ẹni tí ó ṣe ọ́ lóore má lè gbàgbé, tí ó dẹ̀ wò sùnsùn, tí ó rán wọn ní ọ̀run àrèmábọ̀, ó ní lá àfi dandan kí wọ́n wá ìwọ ìṣìn lọ. Ó mà ṣe o, ìwọ afibiṣólóore èèyàn tí ó yẹ ká máa kà mọ́ ìbò, tí ọmọ aráyé tó wá ń fi ìbò gbé dé ipò apàṣẹ. Wá gbọ́ o, èmi tí o rò pé mo ti kú, èmi ò kú o, mo wà láyé, mo wà láàyè.
Madam, n tí mo máa kà nínú pépà yìí pẹ̀lẹ́ náà ní ọwọ́ n tí mo kà ní.
A ṣe ṣe àwọn political opposition iná tó bẹ̀rẹ̀.
No. Mo kà nǹkan kan tí wọ́n ló ṣẹlẹ̀ ní India ni, ó wá ó shock mi.
Ẹ dẹ̀ yẹ kẹ́rù bá wa tó tó yẹn. Bá a ṣe bọ̀tá gbọ́ ha, ẹ̀rù tẹ̀ ti bà wá náà pé ha, kí ló tún dé.
Daddy and papers.
Anyway, àwa ń lọ sí shop. Mo dẹ̀ máa mú òun dání lé ní gbogbo oge tó ń gbénu ilé yẹn ṣe kó wà lọ́ máa ṣe kí n máa fojú ara mi rí nínú shop. Anyway, my darling, àwa ti lọ ní.
So now, Daddy, stop. I'm gonna miss you.
I'll miss it.
I'll get you cashew nut.
Come on, you do that.
Are you sure you want Love you, Daddy.
Cashew nut? Yes. Love you too.
Mo dẹ̀ ti ṣetán láti gba ẹ̀san gbogbo ìwà ìbàjẹ́ tí o wù fún ìyá mi. Èmi ni Fèyíṣará, ọmọ Jayéọlá, wèrè ọjọ́sí.
That's all right. Ìyẹn nípa ọmọ yìí ṣì wà láyé. I see. Good. Ó ti ń miss ìyá ẹ̀ ni. And pẹ̀lú nǹkan tó kọ yìí, a rí ìyá ẹ̀ láìpẹ́.
Fèyíṣará, ó yẹ jókòó jókòó. Ṣìkẹ́mi, ṣé tòótọ́ ni gbogbo nǹkan tó ń sọ fún mi yẹn?
Kò sí ló ń bẹ̀ o. Wo bí mo ṣe gbọ́rọ̀ ẹ̀, ṣe dára mi bẹ̀rẹ̀ sí ń gbọ́ báyìí. Because mo mọ oríyàn tí màá yẹn jẹ́.
Ṣé bí lẹ́tà lásán ni mo kọ? Èsì lẹ́tà yìí dẹ̀ ni mo yìí ń retí. Ṣé irú èsì burúkú báyìí ló wá jẹ́ kó fi dá mi lóhùn? Ó mà lágbára o.
Kódà ó ju agbára lọ.
Ẹ Ṣìkẹ́mi, kí wàá ní nǹkan tó rò pé mo lè ṣe sí báyìí?
O kò sẹ́ni tí tó lè ṣe o ju kókó kúrò ní ìlú ilé ni. Because bá gbọ́ bí màá yẹn ṣe ń lérí. Ẹ̀rọ Ọlọ́run àbá ẹ̀.
Ìwọ Ọlọ́run, kí ló wá dé tó sọ̀rọ̀ lé ayé mi báyìí? Bàbá tó bí mi lọ́mọ, kàkà kó gbà mí, ẹ̀mí mi ló tún fẹ́ gbà.
Wo Fèyíṣará, yẹn kọ́ ló kàn sí o. Lẹ́yìn kó wọlé kó bẹ̀rẹ̀ sí ń ṣa ẹrẹ, tó bá dẹ̀ ti wá ń di ẹ̀rọ lọ́wọ́, èmi á máa ronú irọ́ tí máa pa fún màámi. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ṣìkẹ́mi, Fèyíṣará, ilẹ̀ Èkó ti wá ṣú báyìí, ẹ jẹ́ ó dọ̀la kí ó tó máa lọ.
Màámi, ọ̀la èmi ò gbọ́dọ̀ lọ́la níbí báyìí o. Ṣé mo ti sọ fún yín pé àdágbére ìlú fún ọ̀gá mi? Ibi tí wọ́n rán mi náà máa rò pé mo wà. Ìgbà tó dẹ̀ pè mí lẹ́ẹ̀kan, ṣé mo sọ pé bẹ́ẹ̀ yẹn ló ti dá mi dúró? Ẹ jẹ́ a máa lọ, kò sí wàhálà.
Kò dànù. Ṣé ìwọ̀nba ẹrù tí Fèyíṣará ṣàyí, ṣé òun náà ló máa kó lọ sékòó ni?
Àbí tó bá dẹ́kọ̀ á padà wá kó àwọn ẹrù ẹ̀ tó kù, àbí báwo ni?
Irọ́ o, Fèyíṣará padà wá sábúlé mọ́ o. Mo sọ fún yín pé mo ti bá ríṣẹ́ ibẹ̀ yẹn, bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, bá ti gbowó oṣù, á máa lọ fowó bẹ̀ owó oṣù ẹ̀ raṣọ. Kò sí wàhálà, jẹ́ á lọ.
Tó ó dáná, ẹ̀yin ọmọ mi, ẹ máa ṣoríire o.
Àmín.
Ah, ẹ máa kẹ́rù wá, ẹ máa kẹ́rù wá. Ẹjọ́ tẹ bá dépò, ẹ má já o. Ẹ wo ibi tí mi dé báyìí, Ọlọ́run máa mú yín fònà. Ẹ máa lówó, ẹ máa kọ́lé, ẹ máa ra mọ́tò, ọkàn yín á balẹ̀.
Àmín màmí, àmín, àmín.
Àmín sì ti yún mi.
Àwọn ọgbọ́n tí mí sìn ẹ̀wù dà wọ́n.
Sit down, sit down, sit down. Ẹ wo, iṣẹ́ tẹ fẹ́ bá mi ṣe ní agbára gan-an. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe gangan. Mo fẹ́ kẹ́ bá mi ṣe, kẹ́ ẹ mú lókùnkúndùn. Ó yé yín, èmi náà dẹ̀ ṣetán láti san ìlọ́po mẹ́ta owó tí mò ń san fún yín tẹ́lẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣe rí iṣẹ́ yẹn? Ó urgent gan, very very urgent. Information níbi tí ẹ ń lọ nìyẹn. Ẹ ń tẹ́ fẹ́ lọ mú kúrò ńbẹ̀ wọ́n lélẹ̀. Okay? Don't worry. One minute.
Ẹ̀yin guys, ẹ wá o, ẹ jẹ́ ká ṣe ọpọlọ lẹ̀ o. Mo fẹ́ ká ṣe understudy yẹn kó perfect gan. Ẹ̀yin náà ṣàgbọ́n nǹkan tó ń sọ, wọ́n làwọn máa triple owó wa, big money.
Fucking money.
Ah! Yeah. Ta ni kí n gbé owó yìí fún? 1 million ló wà ńbẹ̀. Ah, thank you, sir. Thank you, sir. Good luck. Thank you, sir. All right. Yeah.
Ẹ káàsán sá.
Mama, ṣe ti lajú? Ṣojú yín ti là? Ẹ ṣọpọlọ yín lẹ o. Ẹ jẹ́ kó rí yín pé gidi gan. A sí lọ́sàn-án o, bẹ́ẹ̀ a dẹ̀ sí lálẹ́. Àwa tẹ̀ ń wò yìí, òru la máa ń rìn bí ọ̀rọ̀, òru la wà yìí. Ẹ jẹ́ kó rí yín pé. Ṣẹ gbọ́.
Mama, ẹ pẹ̀lẹ́, ó pa ọmọ yín àbí? Ẹ pẹ̀lẹ́, ẹ calm down. Ṣé àwa tẹ́ ń wò yìí, àwa láti wá ṣe anything fún yín. Tẹ́ bá cooperate pẹ̀lú wa ni o, tẹ́ bá cooperate pẹ̀lú wa, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ o. Ọmọ yín tẹ́jọ́ ń gbé ìbàlá wa béèrè.
Ṣé Ṣìkẹ́mi àbí Fèyíṣará?
Fèyíṣará ni màmá.
Fèyíṣará, wọn sì ní ó ti lọ sẹ́kọ̀ọ́.
Màmá, ẹ wo ọwọ́ mi tẹ́ ń wò yìí, mo ti rẹ́ gan o, mo sin gbogbo ẹ̀ ráǹdì ni. Ṣé ní tí bá fi gbá ojú yín, tí bá gbá ojú yín, táyé bá fi parẹ́, ẹ ní gbọ́ràn mọ́. Àwa jọ ẹni tó ń parọ́ fún, ẹ̀ ń parọ́ fáwa.
Kí ló dé parọ́? Sami parọ́ sọ́mọ́ ọkọ mi.
Ó tọ́ ló sọ fún yín o. Ṣé àwa tẹ́ ń wò yìí, à ń ṣe ń tẹ́lẹ̀ parọ́ fún un, ó ti yé yín. Bọ̀ níbo ọgàn ni ọmọ yín lọ ní Èkó? Ìsàlẹ̀ Èkó ní àbókè pòpò, ọ̀nà là ní àbí Tàfàjì?
Mi mọ̀ bẹ́ẹ̀ sá. Ṣìkẹ́mi ló wálé lọ́sàn-án yìí, ló ní iṣẹ́ tó ń bá Fèyíṣará wa ló ti bọ́ sí. Ìdí ẹ̀ nìyẹn táwọn méjèèjì fi lọ sẹ́kọ̀ọ́ lọ́sàn-án yìí, mi ìparọ́ sá.
Bẹ́ẹ̀ ló ṣì ń sọ̀rọ̀.
Màmá ṣe rà tẹ̀ ń wò yìí, àwa níjọba gbọ́ràn. No time to check time. Àmì ìwà mi ìnákòókò rárá. Níbo lọmọ yìí wà lẹ́kọ̀ọ́?
A jẹ́ pé tó bá dé, ẹ bá a jíṣẹ́ fún pé àwa yìí àwa wà ní.
Ẹ̀yin guys, ó dàgbà ti báyà ìṣeré jù. Ó dàgbà ti báyà ìṣeré jù.
Kí ló tó máa pa woman yìí? Information táwọn wà àti rí náà.
Ìyá yẹn ti ń tẹ́tí wá jù. Ẹ wà táwọn tá ti ń béèrè question lọ́wọ́ ẹ̀. Ìyá yẹn kò ń sọ kọ́tọ̀kọ́tọ̀ fún wa ní náà.
Ó ti tẹ́ tí wọ́n bí ti bá wò. Ṣé ìyá tó máa wà sí tẹ́ńtẹ́ pàlùpà yìí ni?
Mo ti pa nìyẹn, àkóso àpá jíjà rẹ̀, àpá nìyẹn ẹ ká máa lọ.
Ẹ já kó ibà, ẹ já kó ibà.
Ah. Ikú mà dúró. Ikú dúró, ikú ṣèkà, ó tún pọ̀ lórí mi. Ṣìkẹ́mi. Mo fi sìnkú ọ̀run mo fi bẹ̀. Mo fi tẹ́lẹ̀ àjọbí tó wà láàrin èmi àti ẹ̀. Mo tún fi bẹ̀ ẹ́. Nítorí tí ò bá sí tèmi, ó ṣeé ṣe kó má pàyà Ṣìkẹ́mi. Ta ni mo ṣe? Ta ni mo ṣe tí ò dáríjì mi? Kí ni mo ṣe, Ọlọ́run? Kí ni mo ṣe? Ó ṣe sú mi. Kí ni mo ṣe, Ṣìkẹ́mi? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Mi ò mọ̀, ó ti sú mi. Ó ti sú mi, ó ti pàyà Ṣìkẹ́mi wáyé, ó ti sú mi. Ṣìkẹ́mi. Ìjọ dáríjì mi. Mo bẹ̀ yín.
Ṣìkẹ́mi. Má sunkún mọ́. Mo fẹ́ yẹ kó jẹ́ ká mọ̀ pé bọ́lá ṣe kọrin àjò màmí nìyẹn. Mo dẹ̀ máa ń fàsìkò ìṣèlérí fún ẹ pé ìlérí pa máa gbẹ̀san lára sẹ́nítọ̀ yẹn kò yẹ ọ́. Bẹ́ẹ̀ ni, ó di dandan ká gbẹ̀san.
Ah, no, no, no. Jẹ́ ká fi sẹ́nítọ̀, jẹ́ ká fi sílẹ̀. Sẹ́nítọ̀ lágbára jù wá lọ. Ó fi gbogbo nǹkan jù wá lọ, Ṣìkẹ́mi. Gbogbo àwọn aláàánú wa pátápátá, gbogbo wọn pátápátá ló ti pa. Sórí iṣẹ́ tí gbogbo nǹkan ṣe nílẹ̀ sẹ́nítọ̀ yẹn, mo máa ní láti fi sílẹ̀. Tí ìgbà tábàlà fẹ́mi wá, mi ò fẹ́ kó ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́. Fi sẹ́nítọ̀ sílẹ̀. Ó wu Ọlọ́run ni. Torí mo mọ̀ pé tí ò bá wu Ọlọ́run ni, Ọlọ́run ò ní fi àyè kò ní bọ́dún àyè kò ní bọ́dún.
Má sunkún wá.
Òtítọ́, òtítọ́, òtítọ́
A gbọ́dọ̀ gbẹ̀san owó bí wọ́n lára ẹ̀.
Ayé wo ni ó ti sú mi.
Màmí o.
Ní sùúrù arákùnrin, mọ́ torí àwíjàre jẹ́ kí tó gbẹ mọ́ lẹ́nu. Ngbè tí ó dùn mí ọ̀dà bí n bá gbọ́ yé ó pé nínú ẹgbẹ́ òṣèlú tẹ́ ń ṣe, ó pé kò sí ipò tí wọ́n díje fún tó ń tẹ̀ ọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Lẹ́yìn yún ńkọ́?
Ṣeré tó yáàyàn lẹ́nu jù ń bẹ̀ ni pé kò wá sẹ́ni tèmi tì lẹ́yìn tí ò ní wọlé. Ṣó ti yé yín? Àmọ́ wá wò pé kí ló dé? Ìgbà wo gan-an ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé màá kàn máa roko fọ́mọ ẹlòmíì jẹ ni?
Kò burú. Kí ni ohun tó o fẹ́ ká ṣe ní pàtó?
Ẹ ṣe ní tí mo torí ẹ̀ wá bá yín gan nìyẹn. Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe débi wípé èmi náà àti ẹ̀ lè dépò aláṣẹ. Gbogbo ipò tó bá wù mí, mo fẹ́ kó wọn ẹlẹ́dàá mi tí n bá náwó sí kó tó mi lọ́wọ́.
Ló bá parí.
Pàápàá ipò alága tó ń bọ̀ lọ́nà yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe. Ó wù mí torí wọ́n tún ti fà mí kalẹ̀ báyìí.
Kò jù báwọn lọ.
Wọ́n ní ọ̀bẹ̀lẹ̀bẹ̀lẹ̀ wò, béwúrẹ́ ò bá sùn, ìmọ̀ ń bẹ̀lẹ̀ wò ni. Á bá ọ béèrè lọ́wọ́ àwọn tó láyé ni bóyá ẹlẹ́dàá rẹ̀ rọ̀ mọ́ àbí kò rọ̀ mọ́. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Akínyẹmí àbí?
Bẹ́ẹ̀ni.
Mo ṣe o. Wọ́n ní òní wọn pàjàkúta, ọ̀la wọn pàjàkúta, láì mọ̀ pé ẹnu ẹnu báyìí láàfin pàjàkúta. Àdífá fún àjàkúta tí ń ṣọmọ bíbí inú ọlọ́fin. Ó rí ohun tí àwọn tó láyé fi wọ̀n mí. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ohun tí adániwáyé dá ọ wáyé kó o wá ṣe, iṣẹ́ ọ̀hún ló ti ń jẹ́. Àfọ̀bàjẹ́ la dá ọmọ, àdá ọmọ orí oyè. Kó o mọ́ ti wòyí du ipò látòní títí tọ́lọ́jọ́ òfìdé, ọwọ́ rẹ̀ ò lè tó o. Ó kàn mọ́ ṣe lásán ni. Àmọ́ bó o bá dúró nípò àfọbàjẹ́, ó di dandan gbogbo ẹni tó o bá ti fà kalẹ̀, òun ni ó mọ̀ wọlé, òun ni ó mọ̀ gbégbá orókè. Ó kàn wá jẹ́ wípé pẹ̀lú gbogbo àlàyé tó o wá ṣe fún mi, ohun ọwọ́ mi ò tó, a lè fi gọ̀gọ̀ rè fún ọ.
Ẹ fi re.
Ká fi re. Ṣe gbọ́ bí tí dìjà lẹ́rí yìí o.
Bàbá, ẹ bá mi fi re, mi ò lè máa ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ́ ń gbogbo ìgbà. Ẹ fi re.
Ká fi gọ̀gọ̀ fa ohun tọ́wọ́ rẹ ò tó fún ọ. Bí tí dìjà rẹ o, bí tí dìjà lẹ́rí yìí o. Fúnra ra onílé lónílé jókòó. Àmọ́ bó o bá pé akábọ̀ rè, ìgbà onígbà là á gbà fún ọ. Nítorí ìgbà tìyẹ tọ́lọ́run dá ọ wáyé wá ṣe ni kó o mọ fọba jẹ. Àdágbà tìyẹ pé kó o mọ dupò. Àmọ́ bá a bá lè gba ìgbà onígbà, gbogbo ohun tó ń wá ní ó mọ̀ tó ọ lọ́wọ́.
Ẹ gbà.
Ká gbà fún ọ. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí.
Ẹ wo, gbogbo ohun tẹ́ bá ní kí n ṣe pátá màá ṣe é.
Ọ̀kàrẹ̀. Ẹni àkọ́kọ́, òun lẹni ẹbọra tí ò jọ èèyàn, tí èèyàn kì í fojú rí. Ẹni ẹbọra yìí, òun ló lọ wá wá ló bá láṣepọ̀. Ṣe lé ní.
Ẹbọra.
Ẹbọra.
Ó dà, ó dé ní.
Ó dé ní. Ẹ̀ẹ̀kejì, ó lọ wá òkú tó ti kú, tó ti kúrò lẹ́dàá alààyè, òun ló bá láṣepọ̀. Tẹ́tí kó gbọ́ mi o. Òkú tá a wí, òkú tó ṣẹ̀ṣẹ̀ kú ni. Ọjọ́ tó bá ti fayé lẹ̀, ọjọ́ náà ló bá láṣepọ̀. Òkú tó ṣe pé ń kú lọ́wọ́ nínú ilé wọn, ariwo gè nílé ikún, ariwo gè nílé ìwùsà, ẹkún àtòṣe ìpayín kékeré ń lọ nínú ilé wọn. Ọjọ́ òun gangan ló bá láṣepọ̀ o.
Òkú òòjọ́.
Ẹ̀yin.
Òkú òòjọ́ màá wá bá láṣepọ̀. Òkú, ah, ìyẹn lágbára o. Ó dà, ó di méjì.
Ó wá rí ẹlẹ́ǹkẹta, wèrè òun ló wà o. Wèrè ọlọ́mọge tó jọ̀dọ̀, àmọ́ tó ti pẹ́ lọ́jà, tó ti pẹ́ ń ta. Ọjọ́ orí rẹ̀ ò tí ì gbọ́dọ̀ dàgbà, nítorí bó o bá bá òkú tó ti dàgbà láṣepọ̀, ìgbà tí ó bá lò láyé náà ni ó fi lo ìwọ̀nba ayé tó jẹ. Ìdí nìyí tó fi wá wá wèrè tí ọjọ́ orí rẹ̀ tí ò tí tó nǹkan kan. Bó o bá ti bá láṣepọ̀ ló bá tán ní tó ń wá bá tó ọ lọ́wọ́.
Ẹ wo, ìyẹn lágbára, ẹ̀mí mi ò ká ẹ̀, mi agbára mi ò gbé, mi ò gbọ́dọ̀ purọ́. Ẹ tún sọ̀rọ̀ tó kú, òkú òòjọ́, òkú òòjọ́. Ẹ̀yin náà ẹ wo, ẹ bàbá, ẹ wo ẹni tó ṣẹ̀ṣẹ̀ kú, tó ṣẹ̀ṣẹ̀ kú. Ẹ tẹ́ni kí n bá láṣepọ̀, ẹ mọ̀ pé gbogbo ẹ̀yà ara ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Gbogbo ẹ̀yà ara ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ kẹ́ ẹ. Èèyàn dẹ̀ lè tibẹ̀ kárùn. Àti pàápàá pé olókùú wo ló máa gbókùú ẹ̀ lẹ̀ tó máa ní kẹ́nìkan wá máa bá láṣepọ̀?
Èwo ni ò wá lé nínú gbogbo òyì tá a kà á lẹ̀?
Gbogbo ẹ̀ ló le. Ìkẹta tẹ́ sọ fún mi gan ti wèrè, ó lé, ó lágbára. Wèrè tó ti pẹ́ ń ta. Wèrè tó ti pẹ́ ń ta tó tún wà lọ́jọ́ ọmọ kékeré. Ẹ̀yẹ wá ní kí wọ́n máa, kí ni mo mọ̀ tó máa tẹ̀yìn ẹ̀ yọ? Ọlọ́mọ, ó lè tó bá bùyàn jẹ́ ńkọ́. Ó lé o, ó lé díẹ̀ o.
Kò sí láburú. Ó lè jáde nínú ilé kọ́ ọmọ lọ.
Ah, Bọ́ra tá a rí òkú òòjọ́, wèrè tó pẹ́ ń ta. Ẹ wo, ẹ yẹ ká lo wèrè yẹn, ìyẹn ṣe é fewé mọ́, à á lo wèrè bẹ́ẹ̀.
Ó ṣe é fewé mọ́.
Ẹ àṣebọ́dọ̀ ni a máa ká wèrè kúrò lójú, a máa wo bí èèyàn gidi ni. Àmọ́ ìyẹn náà, ewu tó wà níbẹ̀ ni pé kí ni mo ṣe fẹ́ rí wèrè yẹn mú lójú ọ̀nà? Èmi ò kì í ṣe dókítà alárùn ọpọlọ.
Àti rí yín ọjà Olódùmarè níṣẹ́ tó gbé rán ní kálukú látòdì ọ̀run wálé ayé. Òòrùn àwọn tó ń mú wèrè, wọn ò mú wèrè bí ìgbà tán mí ṣinṣin fún ọ ni, àmọ́ yóò ná ọ lówó.
Máa ná.
Wọn ò gbowó iṣẹ́ o.
Bàbá máa san, ṣé bí wọ́n máa rí mú fèmí.
Wọ́n ò mú wèrè fún ọ.
Máa ná, máa ná.
Bí wọ́n ló fẹ́ bá wèrè láṣepọ̀.
Máa ná jàre.
Ẹ̀yin tó láyé, ẹ ti gbọ́ o. Olóhùn fẹ́ràn wèrè, olóhùn ó bá wèrè ṣe. Ẹ ṣeun.
Ó máa dùn lẹ́nu gan. Gbogbo make up. Jaido ṣé wọ́n ló tún tagi ni? Ó ẹ̀ṣẹ̀ ń sọ iṣẹ́ ẹni. Jaiye, mo fẹ́ kó jó fún mi sórí owó máa fún ẹ. Jaiye, owó Jaiye.
Ah, Jaiye, Jaiye. Wá, kí ló ṣe Jaiye? O kọrin fún Jaiye ni.
Mi ò mọ̀. Wọ́n wà ní kó jó fún mi ni kò máa jó fún mi.
Ah, Jaiye, olórin tó máa ń kọ fún Jaiye. Ṣé o mọ orin tó ń kọ fún Jaiye tó di pé ó máa jó ni?
Mi ò mọ̀ bóyá máa ń kọrin fún un.
Ah, ó yá, ní sùúrù, máa kọrin yẹn fún yín sìn. Jaiye ọlá, Jaiye ọlá, wèrè gidi, wèrè gidi, arẹwà tí ń sunkún ọkọ, ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjú ọkọ, pẹ́ńgìdì kíngìdìgì kíngìdì kíngìdìgì. Jaiye ọlá, Jaiye ọlá, wèrè gidi, wèrè gidi, arẹwà tí ń sunkún ọkọ, ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjú ọkọ, kíngìdì kíngìdìgì kíngìdì kíngìdì. Ṣe bó ti ń jó? Kíngìdì kíngìdìgì kíngìdì kíngìdìgì kíngìdì kíngìdìgì kíngìdì kíngìdì kíngìdìgì kíngìdì. Ó máa fún Jaiye lówó.
Ẹ fún mi lówó.
Wá.
Ẹ fún mi lówó. Má fò.
O jẹ́ lè fún lówó. Fún lówó.
Fún mi lówó.
Jaiye, a máa rí àwọn ọ̀lẹ̀.
Fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi.
Àṣẹ iná níná fi ń jó, àṣẹ òrùn báyìí lòrùn fi ń ràn. Ẹ̀mú kí ìmúrin tì lágbẹ̀dẹ, ọ̀gbàgbà gbọ́dọ̀ gba nǹkan tì. Jayọ̀lá, Jayọ̀lá, Jayọ̀lá.
Kí ló dé? Má kọrú mi o, má kọrú mi.
Kí ni ó fẹ́ wèrè ṣe tẹ́lẹ̀? Ó yá, ǹdílẹ̀, dìde, dìjọ tẹ̀lé mi. Wọ́n mọ̀ dànù.
Kúrò, a máa sọ́dọ̀ tọmọ mi lọ́wọ́ kẹ̀. Èèyàn máa burú o. Téèyàn bá bọ́ wèrè kúrò lára ọmọbìnrin n tó máa kù síbẹ̀ egbin ni o. Ìyá, kí ló ń ṣe ẹ́? Wo bí wo wo ẹ̀yìn ìwé ẹ̀yìn pé wàá fẹ́ lera díẹ̀ bí mo ṣe ń wẹ̀. Ọwọ́ tó ẹ, onípẹ̀sẹ̀ jẹ́ fún ẹ. Fẹ̀yìn balẹ̀, fẹ̀yìn balẹ̀, fẹ̀yìn balẹ̀. Mọ gbogbo ètí mi pàápàá kóra mi sí. Máa dáadáa iná orí wèrè. Ògùn ti mú tán yányán. Sórí lẹ̀ ń ṣe àbí? Ìwọ náà tiẹ̀ yíra àbí? Ẹ yíra ògùn ni.
Akínyẹmí, Adébíyẹyìn mọ́kọ́ àgbà ọ̀lẹ́ni o. Bá a bá débi iṣẹ́, iṣẹ́ di ṣíṣe. Ìwọ ti rìn gbẹ̀rẹ̀ lónìí, ó ti bóde pàdé odò lóríire látòní lọ́nu. Wọlé kó wo gbá tí ń bẹ níwájú rẹ̀. Ṣí ọmọ rí igbá ọ̀hún kó o yà sọ́tọ̀. Wá mú aṣọ funfun tó o mú bọ̀ látọ̀dọ̀ arábìnrin nà kí n rí i. Ó yá, tẹ́tí kó o gbọ́ o. Ó wàá ju aṣọ funfun ọwọ́ rẹ sínú igbá ọ̀hún. Bó o bá ti ń jù síbẹ̀, kó o yàgò lọ́nà fún kó o kúrò ńbẹ̀. Yàgò. Kí ló fẹ́ ṣe? Ó sá lọ. Bó o bá ilé sá pẹ́rẹ́, ó ya wèrè nù, wèrè di méjì. Ah! Olódùmarè, alákòóbámọ̀ nìwọ ọkùnrin yìí. Jàre ń tiẹ̀ arábìnrin, ìwọ ń tiẹ̀, èmi kọ́ mo ṣẹ̀ ọ́ o, wọn ò jẹ̀bi rẹ o. Àwọn atúnidá tí wọ́n tún wọn dá, àwọn ni wọ́n gba ìgbà lọ́wọ́ rẹ o, ni wọn ò jẹ́ kó ráyè lògbà ara rẹ.
Àmọ́ ńgbà tí wọn ò ti jó ráyè lò gbà báyìí, àwa ní gba ìgbà ọ̀hún ká gbé fẹ́ni tó wúlò fún, ká gbà lọ́wọ́ rẹ̀, ká gbé fún báyìí. Ìdínú tá a fi fẹ́ gba ìgbà tiẹ̀, tá a fi fẹ́ fi kún ti Akínyẹmí. Wá tẹ́tí kó gbọ́ o. Ọ̀pọ̀ eku ní dìrọ́ mẹ́ku, ọ̀pá ẹyẹ ní dìrọ́ mẹ́yẹ, ọ̀pá ẹja ní dìrọ́ mẹ́ja. Ó do ní pẹ̀kí lónìí, ìwọ àtàkínyẹmí ẹ kóra yín, nítorí pé ìyèyí ara igi kì í yingí nù. Ó yá. Ọ̀kàrẹ̀, ó ṣe ọ́ pẹ̀sẹ̀, ó rẹ̀ ọ́, ọ̀kàrẹ̀, ó di méjì nù, ó dọkùnrin ńlá. Látòní lọ, ohun kí ohun tó bá ti ń dáwọ́ rẹ̀ lé, ó di ṣíṣe. Tó bá ti wá ń di ṣíṣe, ó di dandan kó o mọ̀ jẹ́rí o, kó o sì mọ lékè, kọ́wọ́ rẹ̀ mọ́ tó gbogbo ohun tó bá ti ń dáwọ́ lé báyìí. Àmọ́ mọ́ àgbàgbé ìkìlọ̀ o. Ṣé o rí arábìnrin yìí, wèrè yìí, ibikíbi tó bá wà ló mọ̀ wá lọ, ó sì mọ̀ ta lọ́rẹ, ó mọ̀ ṣe láàánú, kò gbọ́dọ̀ ronú o, kì í ronú o. Bó bá ti lè ronú pẹ́rẹ́, ìrònú ti dé bá gbèsè ayé rẹ̀ nù. Mọ́jọ ronú o. Ojú olókun ò ní burú kó má lè fẹ́lẹ́ lábẹ́nú. Èèwọ̀ òrìṣà, ojú ọ̀run òkúkókó, ọ̀nà ọ̀gbàlẹ̀ òyàkùgìrì ọ̀fẹ́lẹ́gírí. Adífá fún olókun ṣe ní adé agbódòjọba nígbà gbogbo mi pa wọn olókun ṣe. Ó ní bó bá ṣe bíi tèmi ni, ó ní kọ́ mọ́ bá mi ṣe. Ewé àṣìṣeré yóò jẹ́ kí wọ́n mọ̀ bọ́ ṣe o. Eku olóṣè yóò jẹ́ kí wọ́n mọ̀ bọ́ ṣe o. Nítorí pé bí mọ̀rìwó bá yọ lókèrè, Olódùmarè ní kọjú sí. Àtomi àtọ̀gbàrá wọ́n ń forí balẹ̀ fún olókun ni, wọ́n mọ̀ forí balẹ̀ fún ọlátòkè lọ.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tó bá lè rí bẹ́ẹ̀, àbó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Mọ́ jarọ́, mọ́ jiyàn làfàwọ́dá, ó ti rí bẹ́ẹ̀.
Mo gbọ́ yín.
Ǹlẹ́, àmọ́ o, mo fẹ́ kó o gbọ́ kìlọ̀ o. Gbogbo àwọn kìlọ̀ tí mo ṣe fún ọ, kó o mú ṣẹ o. Mọ́ ketí ẹ̀gbọ́n ìṣẹ́bọ o. Gbogbo ibikíbi tí wèrè ọ̀hún bá wà ní kó o mọ́ wa lọ, kó o sì mọ́ dùn nínú, mọ́ jẹ́ ó ronú.
Ṣé ń gbọ́ mi bàbá? Ibi tí ẹ̀yin ò sọ̀rọ̀ dé, màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ fọkàn balẹ̀, ẹ má wọrẹ̀. Ṣé ó ti yé yín? Màá pè yín tí mo bá délé.
Ṣọ́kọ̀ rẹ rèé?
Ọkọ mi nìyẹn.
Nígbà tó bá tún padà wá, ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì ló mọ̀ gbé wá bí.
Màá pè yín lálẹ́.
Ó dáa, ó dìgbà o. Ifáwọlé, dákun lọ tú wèrè ọ̀hún sílẹ̀. Mo ti ṣe ohun tí n ó ṣe lára rẹ̀, yóò mọ bá tiẹ̀ lọ.
Kí ló túlẹ̀? Èwo ni wọ́n tún ṣe ń bí? Ohun ìyàwó ló ń sùn tó yẹ dìde lè kọ́ gbadé tí wá lọ. Wọ́n ti lọ tí wọ́n fẹ́ lò tara rẹ̀.
Ọ̀dà kò burú, ó bá yọ owó dìde lẹ̀, ó gbọ̀nà rẹ lọ. Tí má dìde lè padà wá, tí mo bọ́ lójú oorun, àmọ̀sáré nínú àtọ́jú oorun ní ìdìbò ọjí.
Mo gbé kí ló lè lọ? Kí ló lè lára mi? Aṣọ mi lára mi. Mo gbé ọ, kí ló lè lára mi? Aṣọ mi rẹ̀. Ẹ gbà mí ọ. Ibo mo wà yìí? Bọ́dà, ẹ ká sọ ẹ jọ, báwo ṣe ní nígbà yẹn aṣọ mi lára mi?
Jọ ìbúrò tí rí bọ̀dà.
Kí ló dé bọ̀dà, ẹ ṣàánú mi, mi mọ bí tí mo wà yìí. Ẹ jọ, ibo ni mo wà yìí?
Ó ń bí mi. Ọmọ kò wé èmi ọ̀nì.
Mi ò ṣe wẹ̀rẹ̀, ọmọ Jayéọlá lórúkọ mi. Mi ò ṣe wẹ̀rẹ̀, mi bàbá ṣe ṣe dárò mi ni. Ẹ ṣàánú mi.
Dúdúdúdú, kí ló sọ? Ó ní èyí ṣe.
Mi ì ṣe wẹ̀rẹ̀.
Ó kì í ṣe wèrè.
Mi ì ṣe wèrè, mi ì ṣe wèrè. Ẹ wò mí, Jayéọlá lórúkọ mi.
Ọ̀rọ̀ rẹ ń yé mi bọ̀. Ó yé bọ̀, dúró dúró náà mò ń bọ̀.
Ẹni sì wẹ̀ máa ń bọ̀, ẹ má lọ, ẹ má dá sí. Mo pé o, ẹ kí ló padà, ẹ gbà mí ọ̀ yẹ.
Ṣíṣe àwọn ọkùnrin ní wọn wọn adífá fún ọdún 16 tó lógún ẹrú tó lóhùn lẹ́ni.
Bámi. Bámi.
Kí ló dé?
Wèrè táwọn lò lánàá mọ́ rẹ̀.
Kí ló ṣe?
Ẹ mo ní kí lọ bóyá ó ti kúrò ń bẹ̀ ni o, àti mo lè bá lórí ẹkún. Ètò wájú bàbá ń bá rí ibẹ̀ tó wáyà mí lẹ́nu jù ló bá tún bi mí pé kí n jọ o, ipò bo lòun wà o, kí lòun ṣe ń bí o.
Ẹkún bíi bó o. Mi bí lánàá ó sọ fún mi pé ó rẹjú lórí wàhálà tá a fi ṣe ni.
Ẹ ojú ọ̀run mo bá lánàá. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu rẹ̀ lónìí. Mo ṣe ní kí n mọ sáré bọ̀ wá sọ́dọ̀ yín.
Ó sì dá ọ lójú pé wèrè àná lórí.
Irú òun mo rí, òun ni. Òun ni.
Kò yẹ kó bí ọ, nítorí wèrè ò mọ̀ pé ohun tí ń ṣe wọn dáa. Ọjọ́ wèrè bá ti mọ̀ pé ohun tí ń ṣe wọn dáa, ara rẹ̀ yá ni. Ó wà lè jóun. Ṣó.
Ìwọ náà, ta ni mo ṣe? Aṣọ ìrìn lára mi. Mo gbé ẹgbàá mi ọ́. Àwọn yìí fẹ́ jáde kúrò mi báyìí báyìí. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ibo mo wà yìí?
Kí ló ṣe ọ́? Fara rẹ balẹ̀, farabalẹ̀, farabalẹ̀ arábìnrin. Ọ̀dà, kí ló kọ rẹ?
Jayéọlá lórúkọ mi.
Jayéọlá lórúkọ tó ń jẹ́. Ọ̀dà, kò burú. Ẹ wo bí arábìnrin, farabalẹ̀. Ẹ orí rẹ ti gbé ọkà wọre, ṣé o gbọ́? Ẹ kò sí láburú, kìkì ọ̀rọ̀ ló kù fún ọ báyìí. Ẹ ọmọlé ibo ni ọ́?
Àwọn agboolé àwọn ni mo gbé.
Ọ̀dà, arábìnrin, wá farabalẹ̀ níbi tó dé yìí, ṣé o gbọ́? Kò séwu fún ọ. Ibi tó wà yìí, fúnra ara rẹ ló jáde, ló gbà lẹ́yìn lọ, ṣé o ti gbọ́? Wọ́ balùwẹ̀, kó o gbé omi sí balùwẹ̀ fún, kó bùwẹ̀, kó bù ṣanra, kó bù ṣinsẹ̀, ṣé o gbọ́?
Bàbá, ẹ ṣeun, ẹ ṣeun.
Mọ́ sùn mọ́ sára rẹ ti yá báyìí. Mọ̀ lọ lọ́ntì ẹ́. Farabalẹ̀, kò sí láburú, kò sí láburú fún ọ. Orí rẹ ò ní burú.
Àṣẹ bàbá. Bàbá, ta ni mo ṣe?
Ẹ ṣeun wa bàbá. Gbogbo mọ̀lẹ́bí wa ní ká dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Àwa ti sọ̀rọ̀ tínú, kò sí kàyéfì kan tó tún kọjá èyí. Mo
Jayéọlá tá a ti náwó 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 tó wó tán kẹlẹ, tó fodidi ọdún 10 tó ya wèrè, tẹ́nìkan ò rò pé yóò gbádùn mọ́. Ah, bàbá, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹni ó bá sọ yí pé òwú ò tẹ́rù, ìwọ̀n tí ó yè tán náà ló mú. Ah, lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ yín, bàbá.
Kò burú, mo ti gbọ́. Àmọ́ gbogbo ọpẹ́ láyé, Olódùmarè ló tọ́ sí. Òun lọ́ba tọ́pẹ́ yẹ. Àrí ìró àlá, àrínúròde, òmọ̀ràn tí mo yún ìgbín nínú karahun, ọba ajígbọ̀ngbọ̀n, àrà bàbá àrà, aládìpẹ̀lẹ̀ ẹ̀san. Òun lọ́pẹ́ tọ́ sí. Òun ni ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, nítorí pé kò sí ohun tó Lódùmarè ò lè ṣe. Àpọ́nlé ni pé ẹnìkan ti ń sínwín, ó ti tọ́dún 10. Bó bá wọn ọba òkè, yóò pé kó nítọ̀hún kó fogún ọdún sínwín. Àmọ́ ọjọ́ tí òǹkà rẹ̀ bá ti tó láti sinmi wàhálà, yóò kúkú dákẹ́. Ẹ Olódùmarè fi mí ṣe sábàbí ire fún ni. Ọba òkè ni ẹ jẹ́ á máa dúpẹ́ fún. Ẹ wò ó, ìjọ wo ni ẹ wà mú nítorí aláàárẹ̀ ti gbádùn? Àbẹ́ ti ṣetán tí yóò mọ̀ bá yín lọlé?
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n tí tẹ̀lé wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé àìsàn tó ń ṣe mí yìí kó tún sọ mí wò. Ẹ̀yin lédè mú kọ́ tẹ́lẹ̀ lọ sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣe wà pẹ̀lú yín fúngbà díẹ̀.
Ẹ wá gbọ́, ẹ rí pọ̀rọ̀ ọlọ́pọlọ ní tẹnu rẹ̀ jáde.
Ẹ̀yin ẹbí, ẹ̀gbọ́n tọmọ yín wí, bó ló ti rí lára yín?
Ah, bàbá, ó kúkú rè sọ. Ṣé bí ẹ̀yin lẹ mọ ohun tẹ́ lò fún kó tó di ipò gbádùn báyìí? Ẹ jẹ́ kó wà lọ́dọ̀ yín, á jíṣẹ́ fún àwọn mọ̀lẹ́bí wa tó kù, á dẹ̀ máa yọjú sí ní gbogbo ìgbà. Ẹ ṣeun bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀dà kò burú. Gbogbo bẹ́ẹ̀ ti wí náà ni mo gbà. Yàrá kúńbẹ tí ó mọ̀ gbé kò ní mi lára. Ṣé tó ń jẹ? Olódùmarè ló lè bọ́ gbogbo wa yó. Ẹ filẹ̀. Ìgbàkigbà tó bá wù yín kẹ́ ẹ wá mú nǹkan yín.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun wá o.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo mọ̀lẹ́bí.
Jayéọlá, kí ló dé tó jẹun rẹ látẹ̀kàn?
Ẹ wò, mi ò mọ bó ṣe ń ṣe mí lára. Ó jọ òun ò dẹ̀ lọ lẹ́nu mi.
Ó sọ fún mi pé nǹkan kan ṣe ọ́ kí n tó kúrò nílé. Bí bá jọ ṣètò rẹ̀ ni.
Ẹ wò, látìgbà yẹn ló ti wọ̀ mí lára. Mo kàn ń mú mọ́ra ni. Àmọ́ sì mi lè mú mọ́ra mọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àmọ́ ju gbogbo ẹ̀ lọ́nà, o ní láti jẹ díẹ̀ ńbẹ̀ ni. Tó bá sì ti jẹ tán, ọ wà lọ lòògùn.
Kò lè lọ lẹ́nu mi.
Orí oúnjẹ náà ló lóògùn sí i, àbí? Jẹ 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 jẹ.
Bí àtẹ bàbá mi jẹ́ ń bẹ̀, á lè lọ lẹ́nu mi.
Kájọ tọwọ́ bọ́wọ́. Kò sí ṣòro, ó yá ó yá yá. Kájọ tọwọ́ bọ́wọ́ ńgbà náà, àbí? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀.
Fáwọlé. Èyí ti ṣe, èyí ti jẹ́. Mi bí o ṣe jẹun tiẹ̀ tán lóòrọ̀ yìí kó tó di pé mo jáde láìpẹ́ yìí. Kí ló dé tó ń bọ́mọ lọ́mọ jẹ oúnjẹ tiẹ̀?
Ẹ ó ní kò lọ lẹ́nu òun ni. Ó wá ní bóyá tá a bá jọ tọwọ́ bọ́wọ́, òun lè jẹ díẹ̀ ńbẹ̀.
Ń gbọ́ Jayéọlá.
Bẹ́ẹ̀ ni sà, mi ò mọ bóyá ń ṣe mí lára. Mo á ní tó bàbá mi jẹ́ ń bẹ̀, á lè lọ.
Ẹ̀bà òṣòfò, ìwọ bá tẹ̀bà tó ń jẹ olóúnjẹ. Kọ̀lọ̀kọ̀lọ̀ gbé nǹkan mi sẹ́nu wúyẹ́. Ò káre, ó dẹ̀ jọmọ́ jẹ́ pẹ̀lẹ́, rọ́jú kò jẹ.
Yọlá, èmi ló gbé jẹ tó wá ń bì.
Mo kò rí pé àyà ń rìn mí, òyì ojú dẹ̀ ń kọ́ mi.
Àyà ń rìn ọ́, òyì ojú sì ń kọ́. Ṣíjú rẹ sókè. Jayéọlá.
Bàbá.
O ti lóyún.
Ah! Oyún? Bàbá mi ì lóyún. Mi ì lóyún.
Ó dáa. Ǹjẹ́ wo ló ti rí àlejò rẹ gbẹ̀yìn? Nǹkan oṣù rẹ ni mò ń béèrè.
Mi ì tiẹ̀ lè sọgbà tí mo rí gbẹ̀yìn.
Ọkùnrin wo nìwọ rẹ̀ jọ láṣepọ̀?
Ah! Ọkùnrin kankan bá mi lájọṣepọ̀ o. Ọkùnrin ò bá mi lájọṣepọ̀, bàbá mi ì lóyún.
Ọkùnrin láṣepọ̀.
Èmi? Bá mi, ṣé ẹ̀ tún wá gbà mí gbọ́ mọ́ ni?
Ìfàwọlé, wọn ò lè gbà ọ́ gbọ́. Ṣé o mọ̀ pé gúlégúlé ìwọ àtọmọ yìí ń pọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí? Bíi ká dédé bá yín kẹjọ mọ́ jẹun pọ̀, bíi ká ṣàdédé bá ọ lọ́dọ̀ rẹ̀ kó o pò ń gbà nímọ̀ràn, irú ìmọ̀ràn wo ló fẹ́ mọ gbọmọ lọ́mọ? O sì mọ̀ pọ́rọ̀ ọmọ tá à ń wí yìí, eegun tá a so má já lọ́rùn ni, ajá ò gbọ́dọ̀ jẹ, kò sì gbọ́dọ̀ gbé e sọnù.
Kò sì wá rí bẹ́ẹ̀ ṣe rò ó, torí pé mo rí i pé ẹ̀ ń kẹ́ lójú, ẹ̀ ń kẹ́ nímú, ó ló jẹ́ kémi náà mọ̀ ṣìkẹ́ rẹ̀. Èmi àti òní nǹkan papọ̀ débi pé wọ́n ó fún lóyún, àbí wọ́n á parọ́ mọ́ra mi bí?
Àmọ́ oyún ò ní dédé fò sóbìnrin láà, àbí oyún adédé mọ́ fò sóbìnrin láà ni?
Kì í sì mí.
Kò burú, gbogbo ọ̀rọ̀ yóò lójútùú láìpẹ́. Mọ́ lọ. Oyún. Èké láwo rẹ mọ́, ọ̀dàlẹ̀ láwo rẹ ní. Èké pabì orílẹ̀, ọ̀dàlẹ̀ pabì orí jù, onínúure nìkan ló pabì títí ẹ̀yàn. Inú rẹ̀ la fi ń sin fá, àyà mímọ́ la fi ń sin gbarúmọlẹ̀. Onínúure, ẹ fọ̀nà wọ̀n mí. Ha! Ah, ah. Olódùmarè, àmọ̀tú ọ̀ṣẹ̀, àbí kí ni mo rí? Ọ̀tọ̀ níṣẹ́ tá a fẹ́ fi wèrè ṣe, ọ̀tọ̀ níṣẹ́ tó oògùn jẹ́. Àbí ìbálòpọ̀ ọmọkùnrin yìí òun wèrè, òun ló mára wèrè yá. Ìbálòpọ̀ yìí kan náà, òun ló tún di oyún sí wèrè níkùn. Kábíyèsí Olódùmarè. Akínyẹmí alága ìbílẹ̀.
Bàbá, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ bá ń bẹ àwọn irúnmalẹ̀ ọ̀kan jẹ́ kí n dórí àga yẹn o.
Yóò rí bẹ́ẹ̀ lágbára ìgbà irúnmọlẹ̀. Ó tiẹ̀ ti rí bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ẹ wo bàbá. Ṣe rí ìgbà tí wọ́n pe orúkọ mi tán lémi ni mo jáwé olúborí lórí ìbò tá a dì yẹn ti primary, ẹ̀rù Ọlọ́run bà mí o. Mo ní iṣẹ́ bàbá dáhùn. Kò ṣẹlẹ̀ rí, mi ò du ipò kankan rí kó bọ́ sí mi lọ́wọ́ rí látọjọ́ tí mo ti ń ṣe. Eléyìí yà mí lẹ́nu. Ẹ wà tó bá bá mi bẹ àwọn irúnmalẹ̀ o, Ojú má tì mí ò, primary la ṣiṣẹ́ o.
Ẹ mọ̀ ṣe o, ẹni tí ò mọ̀ bá ní fọba ṣeré. Jọ ń pé o ò tí ì mọ̀ mí, ó sì rí mi wò bí ìràn. Ó yìí gbádùn mi. Ó rí iṣẹ́ tí mo ṣe fún ọ̀hún. Àwa méjì péré lolódùmarè gbéṣẹ́ òun lé lóde ayé ló gbélé lọ́wọ́. Bàbá ti mú mi, ká sì tún má rọ̀ ní ló bá tán.
Ẹ̀yin àti àrọ̀nì nìkan lọ́lọ́run fún.
Bàbá rẹ̀ lò míì tó tún lóun mọ̀ ń pa rẹ̀ sọ pé rọ́ ló pa. Bí n bá pé náà ń jó ní ìlọ kérú rẹ̀ wá. Wò mí, lẹ́yìn iṣẹ́ tá a ṣe fún ọ yìí, n ò fẹ́ mọ ipòkípò tó lè bá yàn dù, ìwọ ló mọ̀ gbégbá orókè, ìwọ ló mọ̀ borí wọn. Wo fi yún lẹ́ o jàre, ìyún ti lọ bá wọn ti tán, àmọ́ kàyéfì ńlá o, ìmíì ti ṣẹlẹ̀ o.
Kí ló tún dé?
Ọ̀kárí, ṣé o mọ̀ pé nígbà tí mò ń bọ́ ọ sọ̀rọ̀ lórí aago, mo ní ọmọ tìbí, ọmọ wèrè tó o bá láṣepọ̀, o ti gbádùn ara rẹ̀ ti yá? Ṣé o gbàgbé pé mo wí báwọn?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ fún mi. Ṣé ó tún ti ya wèrè padà ni?
Kò yá wèrè, wèrè tara rẹ̀ yá, ó ti lóyún.
Fún ta ni?
Ta ló bá láṣepọ̀?
Èmi.
Ìwọ ni wèrè lóyún fún.
Mo fún wèrè lóyún.
O ti fún wèrè lóyún o, kí wèrè ya bímọ fún ọ kó o farabalẹ̀ gbọ́mọ wèrè ló kù.
Wèrè? Ah, bàbá, ah, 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 gbogbo tí.
Arákùnrin, kí ló lè ń bẹ́ẹ̀? Kí ni ohun tí ń bọ̀ lókè tí ilé ò gbà? Kí ni ohun tójú òró rí? Pátápátá wọn pé wèrè bímọ fún ọ.
Kí la máa ṣe?
Ó tún níbi kan adarí rẹ̀ kọ, kò sì síbi méjì èyí tá a ti wí fún ọ tẹ́lẹ̀ náà nù. Ṣé o mọ̀ pé nínú fata dá fún ọ, a pé kó o mọ ọdún ọmọ òun nínú gbogbo ìgbà? Ṣé o wá rí inú dídùn tó mọ múnú rẹ̀ dùn yìí yóò túnbọ̀ lékún ní o. Gbogbo ìgbà ó mọ dùn nínú, pàápàá jùlọ torí rẹ̀ ti pé tó ti mọ ohun tí ń ṣe. Kò gbọ́dọ̀ fìṣẹ́jú kan báyìí ronú. Gbogbo ọ̀nà tí ò fi ní ronú, gbogbo ọ̀nà òun ló mọ̀ gbà o. Aṣọ àsìkò, oúnjẹ àsìkò, bàtà àsìkò, gbogbo nǹkan tí ń dùn téèyàn ń ṣe nílé ayé nìwọ ò mọ̀ fún, kò ní ronú ẹni tó fóun lóyún. Bí wọ́n bá ti ṣèyún ló bá tán.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù báwọn.
Kí n ti tọ́jú ẹ̀.
Ẹ kò burú.
Ah, yéé.
Arákùnrin, ẹ ṣé o ti wẹ ọṣẹ òun bí mo ṣe wẹ o?
Ẹ mo wẹ̀ ẹ́.
Má ronú pé fún wèrè lóyún, wèrè ó bímọ fún ọ ní mo ṣe nǹkan kan. Wọ́n ṣáà tí mo ṣe bá ti ní ọmọ ṣe. Jayéọlá. Àrí ìró àlá. Òótọ́ ni. Kí ló dé? Kí ló fàrònú? Kí ló fẹ́ kún ní gbogbo ìgbà? Ṣé ọ̀dọ̀ mi tó wà ní ò tẹ́ Ọlọ́run mọ́, ó fẹ́ gbalẹ̀ bòmí lọ?
Rárá sà.
Ṣé kìí ṣe pé ọmọ mi ló ṣe ohun tí ò tẹ́ Ọlọ́run tó fi ń sunkún?
Ó ti sà.
N tí bá ń ṣe ni là á wí. O gbọ́ mi, ẹnìkan yín àná ẹ̀ lódì. Òkú ìfarapamọ́ fẹ́ni tí ó wẹ̀. N tí bá ń ṣe ọ́ ni kó wí fún mi.
Bàbá, sọ̀rọ̀ mi ò tó ẹkún ni. Àbẹ̀wò ni ò tó ronú ọ̀rọ̀ ìgbésí ayé mi yìí. Mo wà ní ọmọ ọdún 15 tí mo ti ya wèrè. Mo wá ya wèrè fún odidi ọdún 10 gbáko. Ọlọ́run tún wá fi yín tọ́jú mi. Ara mi yàtọ̀. Ṣàdédé mo tún róyún inú mi bàbá. Láì mẹ́ni tó fún mi lóyún bàbá. Ẹ wá ní má sunkún. Ah.
Ọ̀rọ̀ rẹ tẹ́kún, ó sì gbàrònú. Àmọ́ síbẹ̀ mọ́rò ìrònú ò ṣara lóore bí tí wọn ò kéré mọ́. Àmọ́ kọ́lé àìsàn sára èèyàn ni. Wò mí wò, tó bá jẹ́ tẹni tó fún ọ lóyún tó mọ̀ ní ń pa ọ́ nígbe ló mú ọ ronú ní gbogbo ìgbà ní òjé ó lè jẹun. Níwọ̀nba àgbà tó lódùmarè ti fi mí ṣe sábàbí re fún ọ, mo fẹ́ kó o fọkàn balẹ̀.
Gbogbo agbára tí Olódùmarè fún mi, gbogbo ipá òun ni wọ́n sàlẹ̀ ọ lórí. Kódà bó bá kú ká fi ohùn fàfà ẹni tó fún ọ lóyún yìí, àá wà kàn, àá sì fojú wa rí. Kódà láìpẹ́ láì jìnnà, ẹni tó fún ọ lóyún yóò yọjú sí wa, ó sì fojú rí. Kò tọ́pẹ́, fọkàn rẹ balẹ̀. Ìyà kan ò ní ọ jẹ, mímì kan ò ní mì ọ́. O ti lẹ́ni lẹ́yìn mọ́sán, ó di dandan kó o mú gbà.
Bàbá, ẹ ṣé.
Lọ jẹun, lọ jẹun, ndé ndé, kálọ kálọ. Ẹ kú ìjókòó.
Ẹ ṣé bàbá.
Ẹ pẹ̀lẹ́. Láì ní bòkú lọlé olóró. Jayéọlá, orí rẹ ò ní burú. Ayé ló wáyé wá jẹ, orí rẹ ò ní jìyà. Pẹ̀lẹ́. Ṣé o mọ̀ pé o ṣèlérí kan fún mi wípé ìjọ́kíjọ́ àti ìgbà tó o bá ti rẹ́ni tó fún ọ lóyún, ìrònú ò sí lọ́rọ̀ rẹ mọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó rí ọ̀rẹ́ mi tó jókòó tì ọ́ yìí, Akínyẹmí lórúkọ rẹ̀ ń jẹ́. Àgbàlagbà òṣèlú ni nílẹ̀ wa ń bí. Ó dẹ̀ ní ipò tó dì mú lórílẹ̀‐èdè wa. Òun pẹ̀lú wọn ni wọ́n jọ ń ṣàkóso bí ìlú ó ṣe tùbà tí ó túṣẹ. Àmọ́ bó ti jókòó, òun lẹni tó fún ọ lóyún.
Pé àwọn náà fún mi lóyún. Ẹ jọ̀ọ́, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ṣé bẹ́ẹ̀ ni nǹkan tí bàbá sọ àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé bàbá wa lè máa purọ́ bí? Bẹ́ẹ̀ ni.
Ó dáa, kò burú. Níwọ̀n ìgbà tí mo ti mọ ẹni tó fún mi lóyún, kò sí ìrònú mọ́.
Ó kù níbọn ró, gẹ́gẹ́ bí mo ṣe júwe ọ̀rẹ́ mi fún ọ wípé òṣèlú ńlá ni. Kì í ṣe pé ó dédé wá bá ọ, ó bà lé ọ lórí o. Ṣé o mọ̀ pé oore ló ṣe ọ́? Nítorí bó o bá mọ̀, jẹ́ ìṣàlàyé bó ti fún ọ lóyún. Ájú ọmọ ló bá wá sọ́dọ̀ mi níjọ́ náà lọ́hùn. Ó fẹ́ dupò nílẹ̀ wa ń bí. Ó sì ń bẹ nínú òfin wípé ẹnikẹ́ni tí ó bá dupò, ó gbọ́dọ̀ jẹ́ni tó ti bímọ, tó ti láya ńlé. Lóòótọ́ arákùnrin wa láya, àmọ́ ojú ọmọ ń pọ́n wọn. Àtòun àtìyàwó rẹ̀, wọ́n sáré sáré sáré, wọ́n rìn rìn rìn. Ìgbà tó yá, wọ́n jó dindi ẹran, wọ́n jẹ mọ̀lúù, wọ́n rópin ọbẹ̀, wọ́n jẹ̀gbín, wọ́n jẹ̀ karahun, wọ́n rí gbẹ̀yìn oúnjẹ. Orí wọn gbé wọn káwó re. Ifá tá a wá dá fún wọn lọ́jọ́ náà lọ́hùn, Ifá wípé àfi tí arákùnrin bá bá aláǹgànná láṣepọ̀ níyàwó rẹ̀ tó lè gbọ́pá, níyàwó rẹ̀ tó lè dọlọ́mọ láyé, làwọn náà bá kúrò lẹ́gbẹ́ àgùn. Arákùnrin yìí gbọ́ rírú ẹbọ ó rú, ó gbọ́ kàràrà ẹbọ ó ha, ó ṣe bí Ifá ti wí. Òun ló fà á tó fi dọ́dọ̀ rẹ̀, ló fi súnmọ́. Àmọ́ lẹ́yìn èyí, Olódùmarè fàṣẹ sọ́rọ̀ òun. Òun àtìyàwó rẹ̀ wọ́n dọlọ́mọ láyé. Ó rí ipò tó ń wá, ó tún bọ́ síbẹ̀. Àmọ́ kó mọ́ bá a ya abáramóore jẹ́, ìdí nìyí tí ọkùnrin yìí tó fi wá fira rẹ̀ wọ́n wípé òun lòun lóyún inú rẹ̀. Mélòó mélòó rú wọn tí ò ní fẹ́ yọjú, yóò pè torí ipò tó ń wá. Ṣé o mọ̀ pé ó jẹ́ni tó mọ̀ọ́re ni? Mo wá fẹ́ kíwọ náà sẹ̀san orí ọ̀hún padà fún báyìí. Ó pé lọ́nà wo? Ṣé o mọ̀ pé iye kan alábàáwọn wa ò ju mẹ́ta lọ báyìí? Olódùmarè nìkan ló sì kẹrin wa. Ṣé o wá rí àṣírí tá a gbélẹ̀ lónìí?
Fẹ́ kí etí kẹrin ó gbọ́ mọ́. Bí mi ń pé ṣáwò gẹ́gẹ́ bí òṣèlú tó jẹ́, àléébù ara wọn làwọn olóṣèlú máa ń wá. Wọn bá ti gbọ́ pé ó tún ti fẹ́ lòmíì, wọn ò mọ̀ kàyàwó fún wọn, pé ó di méní, ó di méjì, ó di mẹ́ta. Pàápàá tí wọ́n bá mọ ọ̀nà tó gbà fún wọn lóyún, ó ṣeé ṣe kó ba ìrìn àjò rẹ̀ kó bàjẹ́. Àmọ́ torí pé òun fẹ́ mọ́ tọ́jú rẹ̀ ló ṣe wá fara wọn. Àwa ò wá fẹ́ kíwọ náà sọ fún ẹ̀dá alààyè ló bá tán. Ń tá a fẹ́ látọ̀dọ̀ rẹ nu. Àṣírí òun mo fẹ́ kó jẹ́ ó bò.
Bàbá, ó tún ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín.
Béèrè kì í ṣìnà.
Mo fẹ́ béèrè pé ṣé wọ́n máa tọ́jú mi? Àti pé tí n bá bímọ tán, ṣé wọ́n máa tọ́jú ọmọ mi?
Ṣé bẹ́ẹ̀ mi lèmi gbéra mi wá fi ara mi hàn? Àbí mi kọ́? Máa tọ́jú ẹ, máa tọ́jú ẹ gidigidi. Tó bá tún wá bí ọmọ yẹn tán, máa tún wá tọ́jú ọmọ.
Ṣé o gbọ́ báyìí? Kó o tó sọ̀rọ̀ o, láfikún. Ṣé o mọ̀ pé èèyàn ní mú ní mọ̀nìyàn? Ìyá mi ló mú mi mọ bàbá mi. Arákùnrin tó ṣokùnfà mímọ̀ ìmí rẹ̀ rèé o, tíwọ náà tún fi wá wà nípò tó wà lọ́jọ́ òní. Àti wípé ṣé o mọ̀ pé a ti ń ṣòòṣà ká tó ṣòòṣà? Ó ti mọ̀ lọ́dọ̀ mi tó jọ́ mẹ́ta. Ṣé o mọ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ mọ́ tọ́jú rẹ̀? Irú ìbéèrè tó tún wá ń béèrè yìí, ó yẹ kó o mọ̀ pé yóò tọ́jú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ.
Ó dáa, kò burú. Níwọ̀n ìgbà tán náà máa tọ́jú mi àti ọmọ tí n bá bí. Èmi náà wá ṣèlérí ń sìn pé kò sí ẹ̀dá èèyàn kankan tó máa mọ̀ ń pa ọ̀rọ̀ yìí yàtọ̀ sáwa mẹ́tẹ̀ẹ̀ta tàwa ń bí báyìí. Kò sí rònú mọ́ lọ́rọ̀ mi.
Ìlérí ló ṣe yìí o, nítorí wọ́n ní tó ń tolúwo tó fẹ́ ń tojúbọ̀nà, bí tọ́ bá kúnnú gbá ẹni tó túlẹ̀ ò lè dààmú o. Tó ìtọ́ ìbalẹ̀ kó padà sẹ́nu, àṣẹ ti gùn nù.
Ẹ ṣé, màmá rí yín bá agbára Ọlọ́run. Bàbá onínúure. Hello sir.
Ǹlẹ́ honorable.
Ẹ ǹlẹ́ sir.
Orí rẹ ó gbó.
Yes sir.
Àyà rẹ ó balẹ̀. Ẹnìkan ìforíbalẹ̀ kó kó wárápá. Àwọn gbàrúmọlẹ̀ ó tún tiẹ̀ ṣe.
Yes sir.
Ẹ irọ́ kò sí. Èmi náà kàn rí pé ó tójọ́ mẹ́ta mo ní kí n gbóhùn rẹ̀. Àti pé ìyàwó rẹ̀ ó ti fẹ́ mọ́ ronú pé.
Ìyàwó mi wo, kí ló ṣe?
Ọlọ́mọ rẹ sẹ́, ó fẹ́ mọ́ ronú pé òun ti rí ọ tójọ́ mẹ́ta.
Bàbá, ó dáa, ṣé kò sí?
Ó pé látìgbà tóun ti bímọ, ò tí ì yọjú sóun jẹ nǹkan abẹ́ méjì lọ. Ẹ̀pẹ́ abá sì ní àfojú inú wò lóòótọ́, ọmọ tó gbé dání mọ̀ tí ń lọ bí oṣù 4. Ṣé wọn náà wá rí pé ó ti pẹ́ báyìí?
Ẹni kó má bínú, ẹni kó má bínú.
Ẹnu oníkànlá gbọ́kàn ọ̀hún, ìwọ náà bá sọ.
No, no, I ma.
Hello, sir.
Hello, ṣàlàfíà. Kọjọ́ mẹ́ta o.
Àmọ́ èmi wò pé ó yẹ kẹ́ ti yọjú látìgbà tí mo ti bímọ náà ni. Mo fi ní kán bá mi pè yín kí n lè ráyè bá yín sọ̀rọ̀.
Má bínú, ṣọmọ oní kàfàǹṣáná lákùtúwé ń jiyẹn náà ni tó fà á nìyẹn, má bínú sí mi.
Ìgbà wo lẹ máa wá yọjú sí wa sà?
Ẹ màá ní kí ẹnìkan wá fún yín lówó lọ́la, ó pẹ́ tán láàárọ̀ làwọn á yọjú sí yín.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó hùn òye o, ẹ jọ̀ọ́. Ẹ ok, ẹ ṣé sà.
Bá mi gbé fún bàbá.
Honorable.
Bàbá, ẹ̀yin lẹ tún ń ṣe báyìí.
Ṣé bó ní nǹkan tó wà láàrin èmi àtẹ̀yìn?
Ó ṣáà yí ọ.
Ọ̀dà, mo ti gbọ́, ó ti yé mi. Ok, alright, mo ti gbọ́, ẹ ṣé. Màá yọjú sí yín, ẹ fún mi ní ìgbà díẹ̀, màá yọjú sí yín. Ẹ fún mi lọ́jọ́ díẹ̀, bíi méjì mẹ́ta kan, màá yọjú sí yín.
Ó yọjú, ọ̀dà báwọn tètè yọjú, mọ́ jẹ́ kó ronú.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́ sà, kò burú. Mo ti gbọ́. Ẹ ṣé sà. Alright sà, kò burú sà. Àmín, àmín, àmín Ọlọ́run. Ẹ ṣé o. Alright, bye bye.
Ǹlẹ́ kárí, ṣé ọkàn rẹ ti balẹ̀ báyìí?
Ó balẹ̀ díẹ̀.
Ọṣẹ tí mo pé kó o mọ fi wẹ ọmọ rẹ lóòrèkóòrè, ṣóyè ń wẹ̀ àbí ò ló mọ́?
Ó kù díẹ̀, èyí tó tiẹ̀ kò máa tó wẹ̀ fún ọjọ́ 2.
Kò burú, a jẹ́ pé wọn tètè yára bá ọ ṣe mí kó tó di pé o lóyún tán.
Ẹ ṣeun sà.
Ọ̀kárí.
Ẹ ṣe.
Ẹ ṣe, ọkàn rẹ ti balẹ̀ báyìí?
Ó balẹ̀ díẹ̀ bàbá, àmọ́ ká ṣáà rí wọn ni.
Ẹ ṣé ọ ronú mọ́ báyìí? Mọ́ ronú o.
Yes sir.
Mọ́ ronú o.
Ẹ ṣe gan sà.
Kárí.
Pèsè máa gbọ́ nǹkan nínú kíláàsì lẹ́nu. Ó sọ pé rè ní ẹ̀pẹ́ ò rẹ̀ rí bàbá ẹ̀ tí rí sí i.
Ah, ta ló sọ owó rẹ̀?
Búkì náà ni.
Ṣebí nǹkan tí mo máa ń sọ fún ẹ pé kó má máa jẹ́ kí Búkì máa tẹ̀lé wa, ṣé bó ti rí nǹkan tó ń sọ ń sìn?
Má bínú.
Nǹkan tí mo máa ń sọ fún ẹ nìyẹn, ṣé bó ti rí ń sìn?
Má bínú. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ Kẹ́hìndé ló sọ fún mi pé Búkì sọ pé wèrè nìyá mi, pé mi mọ bàbá mi.
Ó ṣe máa sọ fún ẹ pé wèrè nìyẹn, ẹ̀ ń bọ̀ wá ní Búkì wà báyìí?
Ó ti lọ ilé.
Ẹ̀yin ẹ̀fẹ̀mí àti ẹ̀lẹ̀ ẹ̀rí nǹkan tí mo máa ṣe fún inú kíláàsì lọ́la.
Ǹlẹ́ mo pé lọ́lá Jayéọlá, ìjókòó tó wáyé yìí, ìwọ ló mọ̀ pé ó rí, èmi ò fẹ́ kó o sọ mọ̀lẹ́bí lórúkọ tí ò fẹ́ jẹ́. Ẹ̀gbin kan jẹ ọmọ yìí lónìí, ó sì wálé mi, ó wá kọ́rọ̀ náà, ó rò ó ní nígbà tóun dé iléèwé àwọn lónìí o, ó ní àwọn ẹgbẹ́ òun náà bá ń sọ yìí pé òun ò ní bàbá, ọmọ àlè lòun. Ọ̀rọ̀ tí mọ̀lẹ́bí ò fẹ́ jẹ́ ó jáde, ó sì di ti ń tàn káàkiri. Jayéọlá, ojú ta mi fún ọ. Ṣé o mọ̀ pé gbogbo wa láti béèrè wípé ta ni bàbá ọmọ yìí? Ò rẹ́sì ire kankan fọ̀ fún wa. Ọ̀rọ̀ burúkú sáà ní tẹnu ìbọn jáde. Wọ́n mọ̀ sọ fún yín bó bá yá, wọ́n jẹ́ mọ̀ bó bá yá. Sọ̀rọ̀ nu kò tiẹ̀ wá sí ẹnìkan nínú gbogbo mọ̀lẹ́bí tó o lè jí ọ̀rọ̀ sọ fún, tó bá jẹ́ pé ọ̀rọ̀ náà dàbí ọta àbọ̀n lẹ́nu ẹ tí ò lè jáde lẹ́nu ẹ. Ṣé irú àǹtí ẹ yìí o ò lè sọ fún, yóò sì mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ bí ó ṣe gbé kalẹ̀ fún wa. Wò mí, mọ́ sọ mọ̀lẹ́bí wa lórúkọ tí kò fẹ́ jẹ́. Bọ́ bá sì jẹ́ pé ọ̀rọ̀ náà wúwo lẹ́nu rẹ láti sọ, torí èmi ń rò pé gbogbo ibi tó tiẹ̀ tún lè jẹ́ pátápátá ẹ̀ àtúnjẹ́ bàbá Fáṣakin tó wù ọ̀sán ló fún ọ lóyún. Àní kí mọ̀lẹ́bí ṣáà tiẹ̀ mọ̀ pé ibi báyìí ló ti gbóyún wá, a lè ríbi tọ́ka sí pé ọmọ wa yìí sọmọ àlè o. Ṣàlàyé fún wa.
Dádì, ọ̀rọ̀ yìí ò lè yé yín. Èmi ló yé. Èmi ló yé, dádì.
Gbogbo ẹnu ẹ̀ sàn. Ọ̀rọ̀ yìí ò lè yé wa, ìwọ ló yé. Ọ̀rọ̀ wo ló yé ẹ? Wá àtijọ́ ta ti ń bi ẹ́ léèrè ọ̀rọ̀ yìí. Bó ṣe ń yí wa síbè báyìí ló ń yí wa sí poro. Wo ẹni tó lójú lójú tí o, tójú ò bá tiẹ̀, ojú ń ti àwa mọ̀lẹ́bí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá wá kọ̀, tó bá lò ní sọ fún wa, á bẹ́tà báyìí ká tètè jáwọ́ lọ́rọ̀ ẹ̀.
Ètò bá wọn, ètò bá wọn. Orí ọmọlẹ́yìn àjòyí Jayéọlá, orí ojú lọ̀rọ̀ wà o. Wò mí Jayéọlá, ọ̀rọ̀ rẹ ń tani lójú. Ìdílé wa yìí, ọmọ ẹlẹ́yọ̀ àjòrí, gbogbo èèyàn ní fẹ́ bá wa tán níbi ìwà wa dáadé ni. Kò sì sí ẹni tó gbọ́hun àbùkù pẹ̀lú wa rí. Èyí tó sì ṣe bí ẹni ṣẹlẹ̀ lọ́jọ́ sí àdúpẹ́ ẹbí wọ̀ náà ní Ọlọ́run ti bá a mú ọ lára dá. Kí ló wáá dé tó jẹ́ pé ìwọ ló tún ní nǹkan tó ń fi pamọ́ fúnrú wa? Dákun torí Ọlọ́run, mo fẹ́ ò ṣàlàyé fún wa. Ǹlẹ́ ọmọ ṣe tó ń mójúlé koko, pèsè dèmí ń wóyà lábọ̀.
Bí wọn ò bá tètè dé mọ́ mẹ́sẹ̀ náà jẹ́ jẹ́ ó yẹ mí ọmọ ẹni ní jẹ́ ó yẹ ní. Dákun torí Ọlọ́run, ṣàlàyé fún wa.
Dádì, ẹ ṣé. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ti sọ ni mo ti gbọ́. Àmọ́ mo fẹ́ kẹ́ fún mi ní ọjọ́ 3. Mo ṣetán àti tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ náà.
Ọjọ́ mẹ́ta. Ọjọ́ mẹ́ta ò jìnnà. Ìgbà wo náà ní fi pé wò mí, èmi ò wá ní jẹ́ ó lé ìṣẹ́jú kan lọ́jọ́ mẹ́ta wọn tí ọmọ yìí ó fi mọ bàbá ẹ̀. Tó Ọlọ́run bá wá fún ọ sọ, tó o lè sọ fún gbogbo mọ̀lẹ́bí, inú wa ó mọ̀ dùn púpọ̀ o. Ọmọ yìí ó sì fẹ́ gbọ́.
Mo ṣèlérí, Dádì.
Ọlọ́run ó bá mú ìlérí rẹ̀ ṣẹ.
Ó ṣèlérí àbí? Ìjọ́ mẹ́ta ló sọ, má yẹ kó kọjá ìjọ́ mẹ́ta yìí, torí mo sì dúró lórí ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ ṣé ẹ̀gbọ́n mi.
Ewé iyeye ìgbani o, ewé iyeye ìgbani, ọlá tí mo ní kò yí tó, ewé iyeye ìgbani. Omi wọ́n yanrìn kẹrẹrẹ o.
Ẹ wo bàbá, mo fẹ́ rí yín. Ṣe rí arákùnrin tẹ́ pè ní Akínyẹmí yẹn, ẹ sọ fún kó tètè yọjú sí mi, àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan á bàjẹ́ o.
Jayé ọlá, kí ló dé? Mo ti sọ fún ọ láìmọye ìgbà, kò ní ó rúru káwàá rúru. Mọ́ jẹ́ kínú bí ọ. Ẹ ṣé bó bá yọjú sí ọ, nǹkan ò ní bàjẹ́ mọ́.
Kò sí wàhálà.
Yóò yọjú, fọkànbalẹ̀, wọn ò pè yóò yọjú sí ọ.
Kí ló dé? Kí ló dé náà? Máa fọ onídòní Fọládọ̀tún la kiri. Òun máa wá, òun máa wá ló máa sọ. Àdé rí. Ẹ bá mi sọ fún ọ, nǹkan máa bàjẹ́ bí mo yín sọ fún yín. Nǹkan máa bàjẹ́ gidi gan ni.
Yóò wá láìpẹ́ láì jìnnà.
Kó wá o, sọ tèmi nìyẹn.
Ọmọ yìí ò sì gbọ́dọ̀ bínú. Ó yẹ kákínyẹmí náà yọjú sí i. Kí ló dé tí ń fò ní dòní tí ń fọ̀ ládọ́là? Ọmọ yìí ò sì gbọ́dọ̀ bínú. Ó di dandan kó wá yọjú. Akínyẹmí, lórí ọ̀rọ̀ ọmọ tí Jayé ọlá bí, mo fẹ́ káwa mẹ́tẹ̀ẹ̀ta ká jọ jíròrò pa á ti ṣe.
Ẹ wo bàbá, ẹ má jẹ́ ká jíròrò lórí ọ̀rọ̀ kankan o. Ẹ jẹ́ kí Akínyẹmí jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ni mo bí wọn fún. Ìtìjú tí mo gbà ti tó gẹ́, ó ti tó gẹ́ ló dé.
Bàbá, ẹ jẹ́ kí n rí.
Níbo? O fẹ́ sá lọ àbí?
Ah, Jayé ọlá, kò ní hó ruru káwa ruru, bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
Ẹ wo bàbá, kò ní lọ síbi kankan, tó bá tún lọ ká tó tún lẹ ẹ ń lọ àbí?
Ṣé sọ́nà ta ní lọ yìí?
Bàbá, abẹ́ ẹ̀gbọ́n rádaràdá tọmọ yẹn ń sọ lẹ́nu kẹ̀. Ó ní kí èmi jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé òun bímọ fún mi. Kí ló ń gbìyànjú láti sọ yẹn? Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dìyàwó kọ́ yẹn.
Kí lè wá fi ń ṣe ni? Ṣé bó bímọ fún ọ? Ìyàwó ni.
Ha! Bàbá, ewu lẹ́yìn náà tó ń sọ lẹ́nu yìí. Kí lẹ́ ń sọ yìí? Tẹ̀dẹ̀ mọ̀ pé ipò tí mo wà lénìí, ọlá ìyàwó mi ni. Sínétọ̀ tí mo tún ṣẹ̀ṣẹ̀ dà yìí náà, ọlá bàbá ìyàwó mi tó wà lókè ni.
Èmi ò jiyàn. Mo fẹ́ kó rántí pé ipa tóun náà kó nígbèsí ayé rẹ̀ ò kéré. Ẹlẹgbẹ́ pé a kó kádàrá àìsíkì rẹ̀, a kó gbogbo rẹ̀, a kó léwọ nìkan lọ́wọ́ ni. Ọlá ìyàwó mi, ọlá bàbá ìyàwó, ọlá gbogbo. Bí ò bá sí ohun tá a ṣe lé ọ lórí, ó ṣeé ṣe kó o mọ̀ lè débẹ̀. Wò mí wò, níwọ̀nba àgbà tí Jayé ọlá báyìí ń bẹ lórí òkè ìpẹ́, gbogbo ohun tó bá fẹ́ ni kó o mọ̀ ṣe. Dùn ún nínú bí mo ṣe ń tẹnu mọ́. Ọ̀rọ̀ mi yé mi o. Àyàfi tí Jayé ọlá bá fàyè lẹ́nìkan ẹ ló tó bọ́nú àjàgà. Ẹ mọ̀ dùn nínú. Wò mí wò, ọgbọ́n ìtàn láyé ká wà lọ́rùn. Ìwọ ò ṣe mú owó nínú owó kó o gbalé fún, bó ṣe lọ́dọ̀ wa ń bí, gbalé fún tóun àtọmọ rẹ̀ ó mọ̀ gbé.
Bó o bá sì fẹ́ gbà níbí, ẹ wálẹ̀ ibòmíì kó o gbalé fún, yóò mọ̀ rí rẹ̀ nírí ìyàwó ilé ló bá tán.
Kí n gbalé fún.
Gbalé fún.
Màá gbalé fún. Àìkílà wa tàìwọ́n epo àbí tọ̀wọ́n epo àbí tàìwọ́n
ẹ tán.
Màá gbalé fún.
Tí mo fẹ́ ṣe
Kò sí wàhálà.
Ojú bá ń lọ. Ẹ ọmọdé méjì bá ń gégi, àgbà ló mọ ibi tí ń wó sí.
Bàbá, ṣé ti bá sọ̀rọ̀ níbi téèyàn ti ń báyọ̀ sọ̀rọ̀ tó ti ń gbọ́?
Ìtumọ̀ ẹ́, kí ni ìtumọ̀? Ṣé wọ́n ti bá sọ̀rọ̀? Wọ́n ti bá sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń báyọ̀ sọ̀rọ̀ tó ti ń gbọ́. Kí ni ìtumọ̀ yẹn?
Sínétọ̀, ọmọdé ní í ṣe ni àgbà yìí dání láàmú. Bóun bá ń ṣèwé, ìwọ sì mọ́ ṣe bí àgbà. Ẹ̀ ń wò mí, Jayéọlá, mo ti bá a sọ̀rọ̀, ó sì ti gbọ́ gbogbo ohun tó wí, gbogbo ohun tó fẹ́ ni ó sì fún ọ.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá mi bá sọ̀rọ̀, kẹ́ bá mi bẹ̀ gan kó fún mi ní oṣù kan kí n fi ráyè ṣètò ibi tí ó máa dé sí òun àtọmọ ẹ̀. Tó bá di ìparí oṣù, màá ní kí wọ́n wá gbé òun àtọmọ ẹ̀, kó ṣáà ní máa bá èmi àti ìyàwó mi gbélé pọ̀.
Ṣé ó parí?
Ó tán díẹ̀.
Ṣé n tó fẹ́ nìyẹn? Wá tó mọ bí.
Ẹbí wàrà, ẹbí wàrà yìí.
Ṣé n tó fẹ́ nìyẹn?
Ẹ tó fẹ́ nù.
N tó fẹ́ nìyẹn.
Mọ́mí sọ pé ojú rẹ̀ káwọn tó dé tẹ́ máa yẹ pé kí wàá bá fi ìṣàrọ̀ ọ̀rẹ́ mi ṣeré.
Fi iṣẹ́ rò wá sílé, ó lọ sílé wa kejì. Ṣé wàá dúró dè?
Ẹnu mà.
Kò ní pẹ́ dé ṣùgbọ́n. Kí ló máa jẹ báyìí? Ṣé wàá jẹ ráìsì? Mò ń bọ̀ ṣùgbọ́n. Ọ̀rẹ́ ẹ̀ fẹ́ dé ṣùgbọ́n. Pẹ̀lẹ́ dì. Òun gan ó yẹ kó ti dé báyìí, ẹ́? Àbí bo ló tún wá gbà lọ? Jẹ́ ṣùgbọ́n. Tó bá dé kó bá ń kí mọ́mí ẹ̀ o.
How are you, baby girl? Àwọn mọ́mí ńkọ́?
Ẹjọ́ ta lè ń béèrè?
À ń béèrè àwọn daddy ni.
Daddy wa lágbà làwọn rest.
Ok, ẹ má bínú, ṣé ẹ̀yin ni mummy Fèyíṣará?
Èmi ni.
Ẹ jọ̀ọ́, Ìfáwọlé ńkọ́?
Wọ́n jáde.
A fẹ́ deliver message kan fún àwọn daddy ni. Mo dẹ̀ believe pé a lè deliver ẹ̀fẹ́ yìí náà láti bá wa fún wọn.
Kí ni mo ṣe?
Bẹ́ẹ̀ sọ wo má lọ prove smart o, ìtorí wọ́n ti sanwó ìwọ àti ọmọ òṣì àti bàbá olórí burúkú tó gbà ẹ́ sílé. Àdàmà bìlí tí yìí tẹ̀sẹ̀ wáyé àbí báwo bàbá.
Ṣáàmà, ṣe nǹkan tí bàbá yín ká ṣe yín báyìí sìn sí nítorí bàbá alágbá làwọn rest, ẹ má yẹn ká ló plan ayé ta fẹ́ lò yìí, wọn á bí ní kẹ́kẹ́ ká lò.
Yeah, nice one, nice one. Now, ẹ mọ̀ ọ́ ṣẹlẹ̀ sìn. You stay here. Watch our people. Two of you, let's go. Hello.
Kí ló ṣẹlẹ̀ ní?
Ẹ jóbẹ̀. Ẹ̀hẹ́n, ìwọ náà ara wọn táwọn wá náà ni ìwọ náà. Ẹ má bọ̀, má bọ̀, slow down.
Ifá wọlé àbí?
Yeah. Nice job. Nice job.